Oníkálukú wa, wàhálà yín ò ní já sásán. Gbogbo àwọn tí wọ́n mọ̀ wá rí, tí wọ́n mọ̀ wá rí, àwọn olólùfẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí, àwọn ará, àwọn ọmọ ẹgbẹ́, gbogbo àwọn platform lóríṣiríṣi. Kódà mi ò sọ lélẹ́yìí ni mo fi rí pé ènìyàn láṣọ ara mi. Ní gbogbo àwọn tí mi ò mọ̀ tí wọ́n ṣe, ilé iṣẹ́ tẹlifíṣàn Bẹ́mbẹ́yẹ́kẹ́, Ọlọ́run dákun jọ̀ọ́, ẹni tí ó níbẹ̀ Fásùgbà, Ọlọ́run dákun jọ̀ọ́, Ọlọ́run bá mi san yín lẹ́san ìdùnnú. Gbogbo àwọn.
Lórí ọ̀rọ̀ Ọ̀dúnbọ̀ní Sodiq orí adé tó dàwátì, tó dédé pòórá tán wá tì, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ti rí i. Báwo lọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ́? Báwo sì ni wọ́n ṣe rí i? Kí ni ìgbìyànjú tí bàbá rẹ̀ gbà tán fi rí i? Ẹ má gbàgbé wípé bàbá rẹ̀ gangan ti ṣaláìsí, ṣùgbọ́n ó tún ní bàbá, bàbá kù fún un. Ẹni tó sì jẹ́ bàbá fún un, ó ní Ọ̀dúnbọ̀ní Síkírù. Bàbá yìí, wọ́n ṣe akitiyan. Bá ṣe ń lọ sókè sódò náà ni wọ́n ń pè wá, ni wọ́n ń sọ fún wa pé báyìí làwọn bọ́rọ̀ dé o, àwọn ti lọ ságọ́ ọlọ́pàá o, àwọn ti ṣe báyìí o, àwọn ti ṣàwọ́. Àmẹ́mi mo ní lọ́kàn, mo sì nígbàgbọ́ ẹ̀ wípé a máa rí i. Ẹ rántí pé mo sọnù fídíò gbà tá à ń wá wípé lágbára lọ́wọ́ Ọlọ́run á rí o láṣẹ Èdùmàrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ mi pátá ló ti ń pè. Gbogbo àwọn olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ló ti ń pè láti Amẹ́ríkà, láti UK, láti Netherlands àtàwọn orílẹ̀-èdè míì. Kódà àwọn míì tẹ̀ mí látẹ̀jíṣẹ́ lórí WhatsApp, àwọn míì sì pè pé ọmọ yìí, àwọn gbọ́dọ̀ rí i, nítorí pé ọ̀rọ̀ pé kéèyàn máa dàwátì kán máa wá èèyàn ó pelemọ pelemọ, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Èyí sì rèé, ó jẹ́ ohun tó ń kọni lóminú. Èèyàn ò sì wá gbọ́dọ̀ dúró kó máa wò, èèyàn ó sapá náà ni. Ṣùgbọ́n kí wàá lápá, kí ni akitiyan tí bàbá yìí ṣe? Ìyẹn bàbá fún Sodiq, ìyẹn Ọ̀dúnbọ̀ní Síkírù. Kí ni ipa tí wọ́n ṣe, tí bàbá yìí ṣe? Báwo sì ni wọ́n ṣe rí? Ọ̀nà wo ni wọ́n gbé gbà? Lálàáfíà ni wọ́n rí, kò sí nǹkan kan tó ṣe é. Ṣùgbọ́n báwo lọ́lọ́run ṣe ṣe é tán fi rí ọmọ wa òkùnkùn ní sọnù? Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn, a mọ rírì yín o, mo mọ rírì yín púpọ̀ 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 ní ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò ó, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ ṣáájò tara tọmọ náà, a mọ rírì yín. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọmọ ọdún 12 lọmọ náà. Tẹ́ bá rí ìyànyàn bí tí wọ́n ti rí, ẹnu yáàyàn bó ló ṣe rìn, gbogbo ẹ̀ ó kún bí fọ́fọ́. Ẹ farabalẹ̀ gbọ́ bí bàbá rẹ̀ fúnra wọn ṣe ṣàlàyé ẹ̀. Yóò mọ̀jú wa ṣe láṣẹ Èdùmàrè. Àwa ní sọnù ká tó sọnù, àsì ní fàkà kan jẹ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ ẹlẹ́ ń pè mí. Gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa, mọ rírì yín, mo nífẹ̀ẹ́ yín púpọ̀ o. Ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ̀ wípé àti rí Ọ̀dúnbọ̀ní Sodiq. Báwo ló ṣe wá jẹ́? Ẹ gbọ́ làbárè lẹ́nu bàbá ẹ̀.
Salamun alaikum wa rahmatulahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ọ̀dúnbọ̀ní Síkírù Ọláìwọlá, tí mò ń gbé ní ojúlé kẹjọ, òpópónà Unity Close ní Abẹ́bí Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, lábẹ́ ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà Local Government. Èmi ni bàbá ọmọdékùnrin tí à ń wá láti bí ijọ́ méjì, mẹ́ta, mẹ́rin sẹ́yìn, tí orúkọ rẹ̀ ń jẹ́ Sodiq Ọ̀dúnbọ̀ní Oríadé, tí ó jáde nílé ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2023 tí a wà nínú èyí tó fi ń já sí ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ọjọ́ kejì ọdún ààwẹ̀ tí a ṣe kọjá yìí, ní nǹkan bí aago 1 ọ̀sán, tí mo ké gbàjarè síta fún ìrànlọ́wọ́ gbogbo àwọn abiyamọ àti ọmọ ẹ̀dá ènìyàn tí a jẹ́ ọmọ Nàìjíríà láti ràn mí lọ́wọ́, láti lè bá mi wá àti gbégbèsè lóríṣiríṣi. A dúpẹ́ fún Ọlọ́run wípé a ti padà rí ọmọ náà Láyọ̀ àti àlàáfíà ní àná yìí tó fi ń já sí ọjọ́ kẹrin tí a ti ń wá ọmọ náà. Àná yìí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ni a rí ọmọ náà ní ìlú Ìjẹ̀bú Òde, ní ibì kan tí wọ́n ń pè ní Trailer Park ní Express ní Ìjẹ̀bú Òde. A rí ọmọ yìí, a dẹ̀ ti mú wálé, àti rí pé ó wà lódindi, nǹkan kan ò ṣe é. Ní àárọ̀ àná, báwo ni a ṣe rí ọmọ yìí? Látara ìgbésẹ̀ oríṣiríṣi tí à ń gbé àti akitiyan bí a ṣe dúró orí òpó ayélujára ní ayélujára yìí tí a ti ṣe káàkiri, a ti lọ sílé ọgbà ọlọ́pàá, a ti lọ káàkiri, wọ́n ti ṣe lórí ètò amóhùnmáwòrán ti ayélujára, wọ́n ti fi hàn káàkiri tí àwọn ọmọ ẹ̀dá èèyàn tí gbogbo wọn àtàwọn tí wọ́n mọ̀ wá àtàwọn tí wọ́n mọ̀ wá, tí Ọlọ́run fìfẹ́ wá sí lọ́kàn, tí wọ́n ti bá wa ṣe, tí wọ́n ní tara abiyamọ àti tara ọmọ ẹ̀dá ènìyàn gẹ́gẹ́ bí ẹni pé ẹ̀jẹ̀ náà ni ó ń kọjá ní ara wọn, tí wọ́n torí bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìgbìyànjú, oníkálukú náwó, wọ́n nára láwọn tá àti ẹ̀ mọ̀, Ọlọ́run bá san wọ́n lẹ́san ìdùnnú. A kàn gbọ́ ìpè ní, mo gbọ́ ìpè ní àárọ̀ ìpè kí a wá ní ìpínlẹ̀ ní Abẹ́òkúta Expressway, ní Ìjẹ̀bú Òde Expressway. Ìpè ibí yìí mo mọ̀ bẹ̀ ní Ìjẹ̀bú Òde yìí, a lọ bẹ̀. Báwo ni ó ṣe jẹ́ nígbà tí mo máa dé bẹ̀? Ṣé nínú ọ̀rọ̀ tí a fi síta tẹ́lẹ̀, àbúrò mi tí wọ́n bí tẹ̀lé mi, òun sì wà ní Ìjẹ̀bú, torí pé mo sọ nínú ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ pé mo travel, mo rìnrìn àjò lọ Ìjẹ̀bú níjọ́ kejì ní nǹkan bí àárọ̀ lèmi kúrò nílé níjọ́ kejì níjọ́ Sátidé. Àmọ́ ọmọ yìí kò sọ fún mi pé Ìjẹ̀bú yìí wù òun náà lọ. Ìjẹ̀bú ni a ti lọ mú wá tẹ́lẹ̀. So kò sọ fún mi pé ó wù òun lọ. Lòun náà fi jáde nílé lọ́sàn-án nígbà tí gbogbo oníkálukú sùn àti ìyá wọn àti nǹkan kan. So lòun náà gbéra ló lọ Ìjẹ̀bú. Gbogbo bí yìí dẹ̀ ni a ti fọ́ káàkiri tí àwọn àbúrò tó tẹ̀lé mi tí wọ́n ti fọ́ káàkiri àti bàbá tó bí wa lọ́mọ tó jẹ́ bàbá bàbá ọmọ yìí. Gbogbo bí ni oníkálukú ti fọ́. Ṣùgbọ́n tó ń tẹnu, wọ́n rí ọmọ yìí tó ń káàkiri ibẹ̀ yẹn. Ó dé bẹ̀ yẹn, nígbà tó dé bẹ̀, nínú àwọn nǹkan tí a ṣèwádìí, ó dé bẹ̀ yẹn. Báwo ló ṣe dé bẹ̀ alákọ̀ọ́kọ́? Owó wo ló fi lè dé bẹ̀? Torí ọmọ yìí ò mọ̀nà dé irú ibẹ̀ yẹn. Ó ṣèwádìí ni pé báwo lòun ṣe lè dé Ìjẹ̀bú. So ó wá gun ọ̀kadà dé Sango. Láti Sango, ó sọdá sí òdì kejì. Ó béèrè bí òun ṣe lè dọ́hùn. Ó wọ mọ́tò dé Abẹ́òkúta. Láti Abẹ́òkúta ló ti wọ mọ́tò dé Ṣàgámù, tó tún wá wọ mọ́tò lọ sí Ìjẹ̀bú Òde. Nígbà tó dé Ìjẹ̀bú Òde, torí pé ó ti gbé ibi báyìí fún bí ọdún 2, 3, 4, ó ti lọ́rẹ̀ẹ́, ó ti mọ bí gbogbo agbègbè yẹn ṣe rí. Trailer park yìí, ibẹ̀ ni bàbá ẹ̀ ti ṣiṣẹ́ gbẹ̀yìn kó tó bọ́ sálùkìyámọ̀ ní ọdún tó kọjá. So òun náà ti gbé agbègbè yẹn, ó mọ bí gbogbo ibẹ̀ yẹn ṣe rí, ó lọ́rẹ̀ẹ́ ńbẹ̀. Ó wá lọ síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn tó lọ yìí, owó ló fi wọkọ̀ lọ síbẹ̀. Ìyàwó mi gẹ́gẹ́ bí pé mo ṣàlàyé tẹ́lẹ̀ pé ìyà ò jẹ́, a ṣe nǹkan kan, kò sẹ́ni tó mọ̀ tí ó bá ń ṣèṣe tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó mọ bí ọmọ yìí ṣe jẹ́. Wọ́n mọ̀ bóyá èmi kọ́ ni mo bí àbí bákan. Ọmọ kan ṣoṣo tí olóògbé àbúrò mi fi sílẹ̀ rí, tó já sí pé àbójútó. Olóògbé àbúrò mi tí ó bí, ó ti ń tọ́jú ọmọ yìí láti bí ọmọ ọdún 1 títí wá di àsìkò tọ́lọ́run ní kọ́ lọ́jọ́ ó dé, tèmi náà fi tẹ́wọ́ gbà. So, àmọ́ ọmọ ìyàwó mi a máa kówó sáwọn ọmọ tí ẹ lọ́wọ́ àtòun náà látara pé kò sí ìyàtọ̀ láàárín wọn. So owó tí wọ́n kó sí lọ́wọ́ níjọ́ ọdún, owó yìí lé ní bí 10,000, 12, láàárín bí ₦13,000 bí nǹkan kan. Ìyàwó mi ń gbà díẹ̀díẹ̀. Láàárọ̀ ọjọ́ kejì ọdún tí ń ṣe Sátidé àbámẹ́ta tọmọ yìí kúrò nílé lọ, tó kúrò nílé lọ́sàn-án yìí, wọ́n ní wọ́n sì gba ₦1,000 lọ́wọ́ ẹ̀ bí ẹ̀ẹ̀mejì tó fi ń já sí 2,000 tí wọ́n dẹ̀ ń pè ní PA, PA, PA. So láì mọ̀ pé nǹkan tó owó ṣìṣẹ́ kù sí lọ́wọ́ bí ₦10,000. Owó yìí ló wá fún ní ìgboyà láti lè rí fi wọkọ̀ Lọ sí gbogbo nǹkan tó fi dá gbogbo àrà tó dá. Ó wá dé bẹ̀ yẹn nìyẹn, ó ti wá wà nínú ibẹ̀ yẹn, nínú tipa garage yẹn fún bí ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. Ó wá ń sá káàkiri níbẹ̀. Bàbá ẹ̀ ti ṣiṣẹ́ níbẹ̀ yẹn fún bí ọdún 2, 3, 4. So àmọ́ torí pé àwọn ọ̀rẹ́ bàbá ẹ̀, àwọn èèyàn máa mọ òun, wọ́n mọ bàbá ẹ̀, ó ń sá fún gbogbo wọn, kò jẹ́ kí wọ́n rí òun. So àwọn ọmọ kéékèèké, àwọn tó wá rí ní bí alẹ́ ìjọ́ kẹta, wọ́n wá ń ṣe mọ̀ pé ṣé ọmọ yìí lélẹ̀, ọmọ lágbájá rè, ọmọ tàmẹ̀dù rè, kò lè jó òun. Wọ́n ń ṣàríyànjiyàn láàárín ara wọn. Òun ń sá káàkiri. Eléyìí ni wọ́n ṣe, kò ń ṣe òun torí pé wọ́n ti mú lọ sékòó nígbà tí wọ́n sin bàbá ẹ̀. Wọ́n ti mú lọ, kò lè jó òun ni, kò lè bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àmọ́ ó wá sùn mọ́jú ni wọ́n kàn ń sùn káàkiri sábẹ́ àbẹ́tẹ̀ nǹkan kan ni. Nǹkan kan ló wá ṣẹlẹ̀ ni wọ́n wá fi rí òun lọ́rọ̀ ẹ fi jẹyọ. Ẹnìkan ló wá jọ́mọ gbé ní páàkì yìí lóru mọ́jú. Bàbá sùn, ìyá, bàbá ẹni tí wọ́n fẹ́ jọ́mọ ẹ̀ gbé, ọ̀gbẹ́ni yìí ó sùn, ọmọ ìkókó wà láàárín wọn, ìyàwó náà sùn, wọ́n dẹ̀ paná. Ọ̀gbẹ́ni yìí fọwọ́ lé ọmọ ẹ̀ mọ́lẹ̀. Lẹ́ni tó fẹ́ wá jí ọmọ gbé, ó ti wá ń jí ọmọ ìkókó yìí gbé, ó wá ń fa ọwọ́ ọ̀gbẹ́ni yìí kúrò. Lọ̀gbẹ́ni yìí wò pé eléyìí ò máa ń ṣọwọ́ ìyàwó òun kìíní kan. Ìgbà tí ó máa tọ́ná, ẹni tó fẹ́ jí ọmọ gbé ti sùn sáàárín wọn gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ni pé wọ́n jọ sùn síbẹ̀ ni. Láì dènà pẹnu, àṣírí tú, wọ́n rí. Eléyìí ló kó èrò jáde lóru yìí. Ọmọ yìí náà sùn ságbègbè yìí, òun náà bọ́ síta. Ìmáa bọ́ síta ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí yìí, Íbò ni. Ọ̀gbẹ́ni nígbà tí wọ́n máa yanjú ọ̀rọ̀ ló wá ń tọ́ka sáwọn ọ̀rẹ́ bàbá. Òun náà mọ ọmọ bàbá ọmọ yìí dáadáa. Ó dẹ̀ mọ ọmọ yìí. Ló wá ń tọ́ka sáwọn ọ̀rẹ́ bàbá tó kù yìí pé, ó wá ń tọ́ka sí i pé ọmọ yìí ṣe bí ọmọ lágbájá lélẹ̀ yẹ̀ wò dáadáa, ẹ̀yin ọ̀rẹ́ bàbá ẹ̀, òun náà ni. Nígbà tí wọ́n wá rí bẹ́ẹ̀, òun ni, òun kọ́, òun ni, òun ni, òun ni. Ìkíní, ìkejì, ìkẹta, wọ́n mú ọmọ yìí lóru, wọ́n mú lọ. Nígbà tí ilẹ̀ máa fi mọ́, tí wọ́n wá rí, tí wọ́n wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ìgbà wo ló ti dé bí báyìí? Kí ló wá ṣe bí? Òun kàn wá ṣeré ni. Òun àti bàbá wọn, èmi àti òun àti èmi tí mò ń jẹ́ bàbá wọn àti grandpa ẹ̀, bàbá bàbá ẹ̀ làwọn jọ wá sí Ìjẹ̀bú ni, làwọn jọ wá sí Ìjẹ̀bú. Ìjẹ̀bú táwọn dẹ̀ wá ní Alá, táwọn wá ló ń fi wò pé kóun wá ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun ní Ìjẹ̀bú. Ìjọ́ wo ló wá ti dé bí? Nígbà tẹnu dẹ̀ tí ń kùn ẹ́ pé wọ́n ti rí ẹ bí báyìí láti bí ìjẹta nǹkan kan. Dájú, ṣé o dágbére fún wọn? Òun dágbére fún wọn. Ó wá padà sílé àbó òun wá láti ilé lójoojúmọ́ síbí, òun ò padà sílé. Dájúdájú, ibi tí wọ́n ti fura sí pé ó dàbí ẹni pé ejò lọ́wọ́ nú, wọ́n ti ń wá ẹ nìyẹn. Wọ́n ti ń wá nìyẹn. Wọ́n ti ń wá, bóyá wọ́n ń wá, wọ́n fi àwọn onílàákàyè wọ́n rò bẹ́ẹ̀ pé bóyá wọ́n ti ń wá ọmọ yìí, á jẹ́ pé ọmọ yìí sá nílé. Wọ́n ṣe ìbéèrè ìgbìyànjú lóríṣiríṣi pé, ṣé wọ́n ń fìyà jẹ ẹ́ níbi tó wà ní? Ọ̀dọ̀ ta ló wà? Níbo ló wà? Ó ṣàlàyé gbogbo ibi tó ń wà. Òun kiri ọjà ń bẹ̀ ni, òun ò kiri o, òun ń lọ sílé ìwé ni. Ṣé òun kọ́ṣẹ́ lọ́hùn ni? Òun ń lọ sílé ìwé ni, òun ò kọ́ṣẹ́, òun dẹ̀ ń lọ ilé kéwú. Báyìí lòun ṣe ń ṣe báwo. Wọ́n wá wo aṣọ tó wà lọ́rùn ẹ̀, bàtà tó wà lọ́rùn ẹ̀, tóun tí bó ṣe rí. Ọmọ yìí kò sáwọ̀ ìyà lára ẹ̀. Kódà ọmọ yìí, ó a rí àwọ̀ àpọ̀ dáadáa lára ẹ̀ ju ìgbà tí ó wà ní ààyè yìí lọ tí a mọ̀ gbẹ̀yìn. A ti rí pé gbogbo nǹkan ti yí padà fún dáadáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Dájúdájú nǹkan kan ló ṣẹlẹ̀. Eléyìí ni ẹnìkan nínú wọn tó jọ́rẹ́ bàbá ẹni tí bàbá ẹ̀ ti pàṣẹ lọ sí trailer park ní Ìjẹ̀bú Òde yìí tó fi lọ ṣiṣẹ́ ńbẹ̀. Eléyìí ló mú yẹn tí yẹn wá wò pé ó da, òun kọ́lé sí ẹ̀ǹkùlé tiwa ní Ìjẹ̀bú. Òun kọ́lé síbẹ̀, òun mọ bàbá bàbá ẹ̀, òun dẹ̀ ní nọ́mbà bàbá bàbá ẹ̀ lọ́wọ́. Òun wá gbẹ̀yìn lọ mú fóònù láti fi pe bàbá bàbá pé tó, mo rí bàbá, ṣé ẹ ṣì wà nílé? Torí pé òun fẹ́ mú ọmọ yín wá sílé. Ó sọ pé ẹ wà nílé, òun dẹ̀ ti mú pé òun mú bọ̀ wá bá yín nílé. Pé a rí níbí báyìí, ó dẹ̀ ní láti bí ìjẹta ló ti wà níbí báyìí, nǹkan kan bẹ́ẹ̀ tá a rí nísìnyí mo fẹ́ mú wa ní bàbá bàbá jẹ́ kó yé wọn pé lálẹ́ àná làwọn ṣẹ̀ kúrò ní Ìjẹ̀bú lẹ́yìn ìjọ́ kẹta táwọn ti wà níbí. Kódà ẹni tó tẹ̀lé mi tó jẹ́ ẹ̀gbọ́n bàbá ẹ̀, òun ṣẹ̀ kúrò láàárọ̀ yìí, láàárọ̀ yìí, ọjọ́ ìṣẹ́gun yẹn àná yìí, òun ṣẹ̀ kúrò ní, ṣẹ̀ kúrò ní. Látara pé gbogbo ibẹ̀ yẹn náà dẹ̀ nìyẹn ti fọ́ lánàá, àmọ́ kò sí nọ́mbà lọ́wọ́ ẹ̀ tó lè pè, kò rí ojú ẹni tó mọ̀ pé kíní. Bóyá ọmọ yìí ń rí, ó ń sá káàkiri, Ọlọ́run ló yé. Tóun ti bẹ́ẹ̀ náà, ìyẹn ṣẹ̀ dé padà. Bí ìyẹn ṣẹ̀ dé, ó dé Pedro láàárọ̀.
Pedro ní Bàrígà láàárọ̀ nìyẹn ṣẹ̀dí, kò ì tí ì délé débi pé yóò padà lọ ibi iṣẹ́. Ìyẹn débẹ̀ tán ni wọ́n pè yẹn pé báyìí báyìí ni bàbá pè yẹn pé báyìí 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 báyìí. Wọ́n fún send number sí yẹn, nìyẹn pa ibẹ̀, ojú ibẹ̀ yẹn náà ló ti padà di èrò Ìjẹ̀bú. Wọ́n pè mí náà látọ̀tà. Láàárín ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 10 tí wọ́n pè mí, mo ti wà lọ́nà Ìjẹ̀bú. Bá a ṣe lọ nìyẹn tá a gbéra. A máa dé Ìjẹ̀bú lóòótọ́ lọ́sàn-án. Àbá wọ́n dẹ̀ ṣe àlàyé. Mo bá ọmọ yìí, nǹkan kan ò ṣe rárá. Mo bá lọ́dọ̀ àwọn ẹni yìí, wọ́n mú dè mí, nǹkan kan ò ṣe. Èmi tí ẹ̀kan ń gbé ìbínú lọ pé àà, àbí ọ̀dọ̀ ẹni tó lọ gbé tẹ́lẹ̀ tí ó gbé, àbí bẹ́ẹ̀ ni. Ṣé yẹn wá lè rí láti ìjẹta? Èrò tèmi ń bá lọ rè yóò dọ̀rọ̀ ọlọ́pàá nú. Bí yẹn ṣe lè aid and abet tó máa gbà sọ́dọ̀. Ṣùgbọ́n a padà rí pé ìyẹn gan traveller ni, haulage business ló ń ṣe. Ìyẹn ò sí, kò sí ẹ̀ mọ̀ nǹkan kan, kò sí nílé títí wá dàsìkò tá à ń sọ yìí. Àfi tí ó bá padà máa gbọ́ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí lẹ́yìn yìí. Bá a ṣe rọ́mọ yìí nìyẹn, tọ́lọ́run dẹ̀ fún wa rí, tá a mú wálé. A dẹ̀ ti kàn padà sí nígbà tá à ń bọ̀ lálẹ́, a ti padà, mo padà pé àwọn IPO tí wọ́n wà ní in charge case yẹn lálẹ́. Mo ṣàlàyé fún un àti rọ́mọ yìí o, ṣùgbọ́n ọ̀nà wa jìn, a ti ń bọ̀ ní lálẹ́ yìí tó bá di ọ̀la tí ń ṣe èní, so Wednesday. Àti wá lọ sí, èmi àti wá lọ sí station láàárọ̀ yìí. A ti rí, wọ́n ti yẹ̀ ẹ́ wò, wọ́n béèrè béèrè lóríṣiríṣi, bóyá à ń fi ìyà jẹ ni, bóyá kí ni wọ́n bí lóríṣiríṣi. Wọ́n dẹ̀ bá sọ̀rọ̀, wọ́n padà rí pé kò sí àwọ̀yà, kò sí nǹkan kan. Ó kàn tí tọmọdé bọ̀ ló wu ìwà tí ó wù tó fi dá gbogbo ìlú sí rèbá rìbò lé eléyìí tó já sí pé wọ́n padà mú dé ọ̀dọ̀ DCO, wọ́n mú dọ́dọ̀ DPO, wọ́n dẹ̀ padà send signal sí Abẹ́òkúta pé kí wọ́n send signal sí Abẹ́òkúta pé wọ́n ti rí ọmọ yìí. Tí DPO bá sọ̀rọ̀, DCO bá sọ̀rọ̀, àwọn ọ̀gá SUPO tí wọ́n wà ní in charge case náà wọ́n bá sọ̀rọ̀ púpọ̀. Eléyìí ni àní kí á wá jábọ̀. Látara eléyìí, mo wá dúpẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà, fún gbogbo akitiyan oníkálukú tí wọ́n náwó nára, àwọn tí wọ́n gbààwẹ̀ torí ẹ̀, àwọn tí wọ́n ṣe wàhálà oníkálukú, wàhálà yín ò ní já sásán. Gbogbo àwọn tí wọ́n mọ̀ wá rí, tí wọ́n mọ̀ wá rí, àwọn olólùfẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí, àwọn ará, àwọn ọmọ ẹgbẹ́, gbogbo àwọn platform lóríṣiríṣi. Kódà mi ò sọ, léléyìí ni mo fi rí pé ènìyàn láṣọ ara mi. Ní gbogbo àwọn tí mi ò mọ̀ tí wọ́n ṣe, ilé iṣẹ́ tẹlifíṣàn Bẹ́mbẹ́yẹ́kẹ́, Ọlọ́run dákun jọ̀ọ́, ẹni tí ó níbẹ̀, Fásùgbà, Ọlọ́run dákun jọ̀ọ́, Ọlọ́run bá mi san yín lẹ́san dùnnú. Gbogbo àwọn tí wọ́n gbégbèsè, àwọn tí wọ́n mọ̀ mí, àwọn tí wọ́n ò mọ̀ mí, àwọn tí wọ́n mọ ẹbí mi, àwọn tí wọ́n ò mọ ẹbí mi, àwọn tí wọ́n ò tiẹ̀ gbọ́ ń pa mi, àwọn tí wọ́n wà l'abroad, tí gbogbo oníkálukú bẹ̀rẹ̀ sí ní pé káàkiri, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lo gbogbo network tí wọ́n ní. Ọlọ́run dákun jọ̀ọ́, Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀. Iná ọmọ ò ní jó oníkálukú yín lágbára Ọlọ́run. Ẹ ní ṣe wàhálà lásán, ẹ ní rí bí àkóbá àdàbà ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ àti mọ́ amọ́nisẹ́ ní àfàìmọ́nisẹ́ ní aṣenibánidárò, ọ̀tá alẹ́ ọ̀tá òde. Ọlọ́run ò ní dá wàhálà sí yín lágbàdá lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Wàhálà yín ò ní já sásán o. Gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù bí a ṣe rí ọmọ yìí tí gbogbo Ọlọ́run kó gbogbo ẹ̀ jọ, owó lẹ náà ni, wàhálà lẹ náà ni, ara lẹ náà ni, àsìkò lẹ náà ni, gbogbo nǹkan yín pátá, ọ̀rọ̀ yín ò ní dàrú, inú yín á dùn, ayọ̀ yín á kún lágbára Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ ti gbọ́ láyé ọ̀rọ̀ ọ̀dà. Kí lè ro tiyín? Ẹ comment sí comment section. Ẹ já jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àlá, Ọlọ́run ọba dániwáyé, adániwáyé, adániwáyé gé ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà níná ní tí ná jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Ẹ mọ̀ wò pé kò bá mi ní stúdíò, ibi tó bá mi náà ni mo ti ní kí n ṣe fídíò yìí. Ìpè yẹn ti pọ̀, ìpè pọ̀ gan-an, òun ló jẹ́ kí n ṣe fídíò yẹn níbi tí ẹ ti rí mi yìí. Ẹ wò, ẹ bá gbà bẹ́ẹ̀, ara àrìn àjò iṣẹ́ oníròyìn náà ni a bá lọ tá a fi wà níbi àwa yìí. Ṣùgbọ́n a wò pé a gbọ́dọ̀ má jẹ́ kẹ́ ẹ gbọ́ sí i, torí kì í ṣe gbogbo èèyàn ni ó pè wá. Ẹ bá sì gbọ́ àlọ́ yẹ kó gbọ́ àbọ̀. Ẹ ṣeun o, yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì.
Kí wọ́n lè mọ̀ pé Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ó yàtọ̀. Gbogbo àwọn ojúlówó sọ fún ni ìbílẹ̀ ti rí ìròyìn tó dáńtọ́, ìbílẹ̀ ti rí. Kódà èyí fẹ́ ká ṣèpolówó ọjà fún yín, ẹ kàn sí wa ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ fẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ níbi ayẹyẹ yín, ẹ kàn sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ fẹ́ ohunkóhun tá a máa bá yín gbé sójú òpó ayélujára wa tá yóò fi mọ̀ yín mọ̀ ń tẹ́ gbé dání, ẹ kàn sí wa ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣeun, yóò mọ̀ ju wa ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, ayọ̀ ire la fi pàdé. Ẹ ní sọnù kan tó sọnù, ẹ ní fàkà kan jẹ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn o lọ́ọ̀dẹ̀ yìí. Mo mọ̀ pé ẹ tún ti gbọ́ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, àníṣe ẹ ti wò ó, ẹ tún ti wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.